Ti lọ mọ́ mi.
Òun ni ẹni tí ó ga ní ọlá tí ó sì tóbi. Òun ni is praising him.
My mom has come o. Mummy, ẹ lè bọ́ síbí báyìí o. Ah, ẹ lè bọ́ sí ibi o.
Báwo ni ṣe lè bọ́ síbẹ̀?
Ah, ok. Tẹ́fẹ́ ó yẹ máa bọ̀. Báyọ̀ kọ́ ni kí wá Ẹ wọ́n sọ Wọ́n sọ fún wa ni wọ́n sọ ní ibi ìbàyìí pé Àwọn mùsùlùmí sọ pé kẹ́ má bá Kristẹni ṣe.
Ṣàlàlà. Kí ni kò tẹ́ ẹ ṣe ni kẹ́ jẹ́ kí n gbọ́? Níbo?
That means If logic reasoning, that means ẹ lè bẹ́ẹ̀ mi tí mo jọ́ mọ yín ṣe nìyẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀. Àní wọn sọ bẹ́ẹ̀.
Okay, ìyá wa TNT.
Hmm?
Because mo rí pé kínní ó likely kó tún take another turn. So ìgbà tí ìyá wa ti wà ń bẹ̀, this is how we are going to do it.
How are we going to do it?
Ẹ jọ̀ọ́, give me Quran chapter 58 verse 22. Ẹ sọ fún ọmọ yẹn náà pé kó ṣí ní ọ̀dọ̀ wọn.
Náà ló ń ṣe mí, I don't know.
Quran chapter 58 verse 22. Then after that, ẹ máa bá mi ṣí Quran chapter 4 verse 89. It is very important. Mo fẹ́ kí mummy náà kí wọ́n gbọ́. One thing tí ó ń ṣẹlẹ̀ pé a whole, I can tell you like 98% Muslims, they are just practicing Islam without understanding. Wọn ò mọ nǹkan kan pa ẹ̀ because wọ́n kàn ń tẹ̀lé nǹkan táwọn àáfàá tí wọ́n sọ. And these àáfàá
My grandma said from the Quran.
Yeah, from the Quran.
Mo ti gbé jáde
Quran chapter 58, Surah Al-Mujadila, verse 22.
Láti Mujadala.
That will be the last.
Mo ti gbé wá Òun nìyẹn, mo ti gbé wá, òun nìyẹn.
Ìrẹ kò ní rí àwọn ènìyàn kan tí wọ́n gba Ọlọ́run gbọ́ lódodo àti ọjọ́ ìgbẹ̀yìn tí wọn yóò ní ìfẹ́ sí ẹni tí ó tako Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀, bí ó fẹ́ bí àwọn jẹ́ àwọn bàbá wọn tàbí àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn.
Ìbátan Ìbátan wọn.
Ìbátan wọn. Àwọn Àwọn wọn ni Ọlọ́run ti fi ìgbàgbọ́ rinlẹ̀ sí ọkàn wọn.
Àwọn wọn ni.
Àwọn náà ni Ọlọ́run fi ẹ̀mí ìyè kan láti ọ̀dọ̀ rẹ̀ ràn lọ́wọ́, yóò mú Ràn lọ́wọ́, yóò mú wọn wọ inú ọgbà ìdẹ̀ra tí àwọn odò yóò
Ràn lọ́wọ́.
Odò.
máa sàn, odò yóò máa sàn lábẹ́ wọn.
All right. Ẹ jẹ́ kí n kà á so that we can have a good understanding of the verse. Ṣé you understand?
Clarity, yes.
Then mi mọ Quran verse tí version tí wọ́n ń kà yẹn, bóyá àwọn tí wọ́n tẹ̀ ní Ìlọrin tí wọ́n pe Allah ní Ọlọ́run. So Allah kì í ṣe Ọlọ́run.
Lárúbáwá tí à ń tún ta
Now
Tí a tún sí èdè
tún sí èdè Yorùbá.
Ẹni tó tú yẹn, ó lè jẹ́ pé inú àwọn Fúlàní yẹn ni, but ẹ jẹ́ kí n ka nǹkan tó wà nínú verse yẹn.
Okay.
Nǹkan tó wà nínú verse yẹn, ó ní, "You will never find a people," ẹ ò ní rí àwọn èèyàn kan, "who truly believe in Allah and the last day," tí nínú Allah.
tí wọ́n nígbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn.
So ẹ mọ̀ pé mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní Allah kò kí ń ṣe Ọlọ́run. So ibẹ̀ yẹn sìn yẹn lóyún máa fi pé ah, ọ̀rọ̀ Ọlọ́run ni. No, Quran kò kí ń ṣọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Allah ni. A sì máa débẹ̀ tẹ́ máa understand ẹ̀ dáadáa. Ẹ ò ní rí àwọn kan tó gbàgbọ́ nínú àwọn èèyàn kan tó gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn, loyal to those who defy Allah and his messenger. Big Joe star, kí wọ́n wá lọ máa ṣe dáadáa, kán máa nífẹ̀ẹ́ sí
Wọ́n máa ṣe ìmọ̀ kan pẹ̀lú àwọn tí wọn ò gbàgbọ́ nínú Àláwù.
kán máa nífẹ̀ẹ́ sí ẹni tí kò nífẹ̀ẹ́ Ẹni tí kò gbàgbọ́ nínú Allah. Tó nǹkan tó ní láti sọ bẹ́ẹ̀ ni pé ìwọ tó bá ti jẹ́ Muslim, o ò ní rí anybody tó jẹ́ Muslim, mò ń tú palẹ̀ fún yín ni o, kó wá máa lọ máa nífẹ̀ẹ́ ẹni tí kò kí ń ṣe Muslim, whether Christians or Jew or even you don't believe in anything.
Àláwù.
Tó bá jẹ́ Muslim, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹni tí ò bá kí ń ṣe Muslim. Ó wá tẹ̀síwájú, ó ní even if they were their parents.
Kódà kó jẹ́ àwọn òbí wọn.
Kò bá jẹ́ àwọn òbí tó bí yín, tó da ẹ̀jẹ̀ lé yín lórí, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn. Their children, their siblings.
Quran wo lẹ̀yin tún yẹn? My mom is asking that what Quran are you interpreting?
So the same Quran, bóyá kẹ́ ẹ wò, bóyá Yorùbá nǹkan tí mò ń kà yìí.
Ṣé mọ̀ wípé MS bàbá MS
Wà bẹ́ẹ̀.
Jẹ́ kó lọ mú English version tí màmá wá.
bàbá ní sùúrù, ṣé mọ̀ pé ọmọ yẹn kà á lẹ́ẹ̀kan yẹn, ó ní ìbátan wọn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí Kùránì sọ ń bẹ̀ yẹn nìyẹn pé kódà kó jẹ́ ìbátan.
Let me bring grandma.
Ó jẹ́ pé mi mo bí wọn tí mo dẹ̀gẹ̀ sí lójú.
Bẹ́ẹ̀ni.
Tó bá
Bẹ́ẹ̀ni, nǹkan tí Quran sọ nìyẹn sà mà. Ẹ bá ní English Quran.
Ẹ jọ̀ọ́, moderator, ẹ má máa mute ẹ̀yàn anyhow, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó ti lọ mú English version. So English version lẹ́yìn kà, right? So grandma has an English version. So and she's one asking that what part are you reading there?
All right, ẹ jẹ́ kí grandma gbé English version wọn jáde so that a lè jọ understand it.
Yeah, she just brought it. Oh yeah, read it. Ah, where's my glasses? Wọlé kà. Because it's too, too tiny. Oh yeah, read. Hurry up, hurry up.
Quran chapter 58 verse 22, Surah Al-Mujadila.
50. Wọ́n ló ti kọjá.
58 verse what?
52.
58.
52.
58, 58 verse 22.
22. Oh yeah, where is it?
You, Omo.
You, O Muhammad, will not
50 Quran chapter 58, Quran chapter 52 lẹ́wà yẹn, Quran chapter 58.
58 náà, only 58 làwọn ṣí yìí o.
58, Al-Mujadila.
Al-Mujadila part 28.
verse 22.
Yes.
Ó yá, ẹ̀ka.
You, O Muhammad, will not find any people who believe in Allah and the last day, making friendship with those who oppose Allah and His messenger Muhammad, even though they were their fathers or their sons or their brothers or their kindreds or their people.
Sallallahu alayhi
For such he has written faith in their hearts and strengthened them with rule, that's proof, light and true guidance for himself, and he will admit them to gardens, that's the paradise, under which rivers flow, to dwell therein forever.
Àlùjọ́nà.
Allah is pleased with him.
Ṣó yàtọ̀ Ṣó yàtọ̀ sí nǹkan tí mo kà mà àbí?
Mummy, ṣe é kò yàtọ̀.
Ṣó yàtọ̀ àbí kò yàtọ̀?
Wọ́n béèrè sí pé ṣó kò yàtọ̀ sí nǹkan.
There's a Reference.
Ó ní kò yàtọ̀ sí nǹkan táwọn ká. Ẹ mọ̀ pé wọ́n sọ pé even your children, you will not do with them.
But let me, the question is, when they are my children, they talk about my own God, which is Allah, and they talk about their own belief, which they believe maybe Jesus Christ or whoever it is. Eh? But that does not mean we will not have relationship.
But they are pointing to the fact that if you are following the Quran, Quran says that you should not have relationship with your own.
But Okay, ẹ jẹ́ kí n ṣàlàyé fún mummy now. Mummy, Nǹkan tó wà ń bẹ̀, because ẹ̀yin náà rí i pé kinní yẹn kò báwo ni mo ṣe máa bí ọmọ, ọmọ mi wá jẹ́, ó wá jẹ́ Christian, àbí ọmọ mi ò tiẹ̀ wá ṣe ẹ̀sìn kankan, but Allah, ẹ mọ̀ bí mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan pé Allah ò ṣe Ọlọ́run, but ẹ̀yin tí ẹ sì ń rò pé bóyá Allah jẹ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ò lè ever sọ fún yín wípé, kò lè sọ fún àwọn èèyàn kan pé ẹ ìgbà tí mo dá yín tán, mo wá dá ẹ̀sìn.
Ẹ ṣàlàyé.
Ọlọ́run ò nẹ́sìn. So ìgbà tí mo wá dá ẹ̀sìn yẹn, so ìwọ tó bá ti ṣe ẹ̀sìn yìí, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn yìí. Ẹni yẹn gan, kò bá jẹ́ ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, kò bá jẹ́ àwọn ọmọ ẹ̀.
Salam alaikum. Who is Allah?
Allah is Arab deity. It is the Lord of Kaaba.
Is what?
But wọ́n wá tú Allah yẹn sí Ọlọ́run fún wa. Ẹ ṣì máa mọ̀ dáadáa sí pé Allah ò kí ń ṣe Ọlọ́run. Nǹkan ẹyọ kan mo sì fún yín nínú nǹkan tí Allah sọ. Ẹ torí ẹ̀yin náà rí bí pé no, Ọlọ́run ò lè sọ ilé pé ah, Ọlọ́run ṣe máa ní kí n má ṣe dáadáa sí àwọn ọmọ mi torí pé wọn ò ṣe Islam. Ẹ wá yẹ ká dúró. Ẹ jẹ́ kí n fún yín ní another verse. Ẹ jẹ́ kí n fún yín ní another verse mọ́. Ẹ ṣí Quran chapter 4 verse 89.
Kẹ̀mọ́.
Yeah, open the English version for me quickly.
Quran chapter 4 verse 89, Suratul Nisa.
Mummy, ẹ má bínú ibi tí mo já sí o. Èmi gan mo fẹ́ mọ̀ náà ni mo ṣe.
Verse 89.
Verse 89.
Tí wá bí 489.
Péjì làwọn bẹ̀rẹ̀.
Olówó Èkó, olówó Èkó ń bọ̀ sí.
So do you mean, hey God, now wow.
Tí bàbá ti bá yín bẹ̀.
Ẹ àfáà wa làwọn fẹ́ lọ kírun, àṣà wọn béèrè, wọ́n ní pé
Ẹ drop mi fọlọ́wọ́ Èkó, ẹ drop mi.
50 what?
Quran chapter 4 verse 89, 89.
489. Five ló wà yìí. Èmi náà ti ń bá yín mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Hold on. So 489 is they wish that you reject faith as they have rejected faith, and thus that you all become equal like one another. So take not awliya, that's protectors and friends, from them till they emigrate in the way of Allah to Muhammad. But if they turn back from Islam, take hold of them and kill them. Ooh, whenever you find them, and take neither the protectors or friends nor helpers from them. Okay, we've read that part. Trying to continue.
All right. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn? Ṣe gbọ́ yé?
Except those who join group between you and, yes, they said if somebody rejects
Nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n wá kà á, kí n tún tú fún yín dáadáa kó tún lè yé yín. Ṣe understand? Torí bóyá ọmọ kan lọ ń ṣe bóyá bá àwọn ọmọ yẹn ṣe kéré sí, I can see they are very smart.
Wo làwọn
Tó bá dọ̀là, táwọn ọmọ yẹn bá realize nǹkan tó wà nínú Islam, wọ́n máa kúrò. Ṣe understand? But kí ni nǹkan tí Allah sọ? Ẹ yẹ ká kà. Allah ní they wish you would disbelieve as they have disbelieved. Nígbà àwọn tó jẹ́ mùsùlùmí yẹn.
Ọmọ ní pé ẹ má bínú, ọmọ ní kí n ka 90 fún yín.
Ẹ a máa dé 90.
Oya, you
Exception ló wà 90. A máa dé 90. Ẹ máa gbọ́. Ó ní they wish you would disbelieve as they have disbelieved. Wọ́n fẹ́ kó o ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn náà bí wọ́n ṣe ṣàìgbàgbọ́. That is, àwọn tó jẹ́ Christian, wọ́n fẹ́ kí wọ́n tó jẹ́ Muslim náà, kí wọ́n náà jẹ́ Christian bíi tiwọn. Àwọn tí wọn ò ṣe nǹkan kan, wọ́n fẹ́ kí wọ́n tó jẹ́ Muslim náà kó má ṣe nǹkan kan bíi tiwọn, so that you may all be alike. Ẹ lè jọ rí dọ́gbandọ́gba. Ṣé ẹ understand? Ó wá ní so do not take them as allies. Ó wá sọ fún àwọn Muslim pé don't take those people, àwọn tí wọn kì í ṣe mùsùlùmí yẹn, don't take them as allies. Má mú wọn lọ́rẹ̀ẹ́, má bá wọn ṣe, unless they emigrate in the cause of Allah. Àyàfi tí wọ́n bá wá gba Islam, tó bá wá sínú Islam. Tó bá ti wá wá sínú Islam, tó ti di mùsùlùmí nísìnyí, wọ́n ti di mùsùlùmí báyìí. Ó wá ní but if they turn away, tí wọ́n bá wá yí padà, tó náà mọ̀ wá ṣe ẹ̀sìn Islam mọ́, that is the apostasy law tí mò ń rí fásitì lẹ́ẹ̀kan. Allah wá ní then seize them. Allah ní ẹ jí wọn gbé, báwọn Boko Haram ṣe máa ń gbáyàn mú yẹn, and unalive them wherever you find them. Kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn. And do not take any of them as allies or helper. Má dẹ̀ ṣe mú nǹkan kan nínú wọn lọ́rẹ̀ẹ́ tàbí olùrànlọ́wọ́. Ó wá continue ní 90, exception ló wà 90, except Àyàfi, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn ka 90 yẹn fún ara ẹ̀ láti bẹ̀rẹ̀.
Yeah, 90.
Except those who join a group between you and whom there is a treaty of peace, or those who approach you with their breasts restraining from fighting you, as well as fighting their own people. Had Allah willed, indeed He would have given them power over you, and they would have fought you. So if they withdraw from you and fight not against you and offer you peace, then Allah has opened no way for you against them.
So tẹ bá gbọ́ nǹkan tọmọ yẹn kà báyẹn, rí pé exception ló wà ní 90. Allah ti instruct wọn pé àwọn tó bá ti fẹ̀sìn Islam lẹ̀, kẹ́ ẹ pa wọn, except àyàfi àwọn tó bá tẹ bá jọ ní àdéhùn, that you have treaties with, pé ok, ẹ à ní bá ìjà, à ní ṣe kíní kan, kò sí èèyàn kan tó ní treaty kankan bí kankan. And when you Sunan Nisai 4059, ẹ bá mi gbé jáde Sunan Nisai 4059. So nǹkan tó wà ń bẹ̀
But he now said you give them power over you.
Yeah, so nǹkan tó wà, nǹkan tí Allah sọ fún wọn àti Muhammadu sọ fún wọn pé anybody tó bá ti fẹ̀sìn Islam lẹ̀, torí táwọn ọmọ yẹn ó lè dọ́là, àwọn ọmọ yẹn máa ṣe fi Islam lẹ̀, it's very sure Islam
Wọ́n lè fi Islam lẹ̀ o, àwọn tó ní yóò fi Islam lẹ̀.
Islam, ẹ ṣe sùúrù, a máa débẹ̀, ìyá wa.
Then Allah has opened no way.
Allah, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo mọ̀ pé torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa for the first time ni. Allah ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run ò nẹ́sìn.
459.
Sunan and Nisai, tó lówó kò bá ti dé Sunan Nisai, hadith ní ẹ tẹ̀ sí, ẹ kí n gbé jáde. Ok, Amadeleke, bá mi gbé jáde Sunan Nisai. Amadeleke ṣe wà ń bẹ̀? Sunan Nisai 4059.
Suratu Nisa.
Sunan Nisai, not Suratu Nisai. Suratu Nisai la kàtọ́ yẹn. Hadith lélẹ̀, hadith òun ni ọ̀rọ̀ Muhammadu. Sunan Nisai 4059, òun ni wọ́n gbé jáde. Ẹ wojú screen.
It's not in Quran.
Ẹ ṣe gbé sí background káwọn ọmọ yẹn lè rí. Amadeleke.
Okay.
Àárí dáadáa o, Amadeleke, àbí tẹ bá gbé sísàlẹ̀ o, sí background yẹn, ẹ ṣe báyẹn.
Aleke, ẹ lè type ẹ kí n copy, kí n sáré sí i tẹ́ ẹ bá rí. Ok, Sunan Nisa 4059, mo ti rí, mo ń bọ̀.
Ẹ tó náà, ẹ jẹ́ kí ó ṣe ìtọ́nà kẹ́ tó lọ.
Wọ́n ti gbé sí, ẹ jẹ́ kán kà á, ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn kà á. Ẹ jẹ́ bá wa tẹ F1.
Màmá fẹ́ lọ, màmá làwọn fẹ́ lọ kírun nù.
Ẹ jẹ́ kí ẹ kán ka ilé kan tó lọ kírun, tàbí kéèyàn kan kà á bí àwọn ọmọ yẹn lè rí.
Message of Allah, ó yá, ó yá, kà á sóòrè.
The messenger of Allah.
Má kí àkà lọ kí kò tètè ríran rẹ̀. Ó yá, read, can you read that?
The Messenger of Allah sallallahu alaihi wasallam, whoever
Kí yẹn kéré díẹ̀. Whoever change his religion, kill him.
Nǹkan tó wà ń bẹ̀ lẹ́ka yẹn, whoever changes his religion, wọ́n ní Muhammadu ní kan pa.
By him.
Mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé Allah kò kí ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò nẹ́sìn, ṣe understand? Islam is a cult, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fi ń gbalẹ̀ ni. Mo mọ̀ pé kò tí ì yé ìyá wa náà tó sọ̀rọ̀ o. Wọn náà wọn sì ń lọ kírun. Tí ààyè bá wà, á máa gbé wọn débẹ̀ dáadáa lálẹ́ yìí. Olówó Èkó máa wọlé sí, á gbé wọn débẹ̀ dáadáa. Mo fẹ́ sáré.
Sàlámà aláìkùm sà. Nǹkan tí àwọn àáfàá wa sọ fún wa nínú Quran náà dẹ̀ ti kà wípé tá a bá kú, Ọlọ́run lòun ò ní gba ẹ̀sìn kankan lọ́wọ́ wa except Islam. Ìṣàṣe etc. Who ta ni creator of that Islam? Ebi ẹ̀sìn tọ́lọ́run
Alright, ẹ ṣe gan ma. Number one, ìyá wa.
ẹ̀sìn tọ́lọ́run yàn fáwa mùsùlùmí.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù mà, ìyá wa. Tá a bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ló máa roko sí. Allah, mo sọ fún yín, kò kí ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò nẹ́sìn. Tẹ́yìn tẹ́mi náà bá dá nǹkan lẹ̀, tí n bá dẹ́gbẹ́ lẹ̀, mo lè sọ fún yín pé ah, kò séèyàn kankan tí mo máa fún lóúnjẹ ní party mi àfàwọn ẹgbẹ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nìyẹn. So Ọlọ́run kọ́ ló ń sọ, torí pé wọ́n pe Allah yẹn lọ́lọ́run fún yín, òun ló ń fa confusion fún yín mà. Ṣé get? Allah ò kí ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò nẹ́sìn. Báwo lọ́lọ́run ṣe máa dá wa tó tún máa ṣe wá dẹ́sìn? Á ti kọ́ sí wa lọ́wọ́ pé ó yá, ẹ̀yin ọmọ ìbọn ṣe ń bí ọmọ yìí, àlè Islam, Islam ní kẹ́ ẹ lọ́ máa ṣe. Ṣe é ráwọn Lárúbáwá, àwọn gangan ni mùsùlùmí o. Àṣà àti ṣe Lárúbáwá, àwọn ní Islam.
That's àwọn Arab.
Àwọn Arab. So it is their culture, wọ́n wá fi colonize wa ni. Àwọn Fúlàní, wọ́n ń lo ẹ̀sìn Islam, wọ́n fi ń gbalẹ̀ ni. So mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní Allah kò kí ń ṣe Ọlọ́run. Ẹ̀yin gan lè tẹ̀ sí Google, ẹ lè ní káwọn ọmọ yẹn tẹ̀ sí Google wípé ǹjẹ́ wọ́n ti ń sin Allah kí Islam tó bẹ̀rẹ̀. Ẹ yẹ kí n tún wá sọ kíní kan fún ìyá wa. Ìyá wa, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn tó bá tún ṣe Islam according to Quran and Hadith, wọ́n máa wọná? Àwọn àfáà òde ká fún yín.
Lórí ìwà tó bá hù.
Ìwà kọ́ o. Ẹ wùwà, ẹ wùwà, everybody, all Muslims, everybody ó máa jóná. Ìwà kọ́ o.
Ìdí sà.
Ó wà nù Quran, ó wà nù Quran, ó wà nù Hadith, lè ká fún yín.
Ó yẹ ká síta ẹja rẹ̀.
Ẹ kà fún wa tá à ń gbà àwẹ̀, tá à ń yan sàká.
Àwọn ẹlẹ́bọ ló ń gbàwẹ̀, àwọn ẹlẹ́bọ ló ń yan sàgbà. Ẹ mọ̀ ń bọ̀.
Takwa, ìbẹ̀rù Ọlọ́run.
Gbogbo nǹkan, ìbẹ̀rù Allah, gbogbo kíní yẹn, irọ́ lásán ni.
Ṣe rí èmi bí mo ṣe jókòó ẹ̀ sà, I'm 80 years plus. Nǹkan tí mo dẹ̀ bá lọ́wọ́ àwọn bàbá mi nì tó yẹ yín kan tó dẹ̀ preach fún mi ni ní ọ̀sán gangan.
Ìyá wa, àwọn bàbá wa tó gba ẹ̀sìn yẹn, wọn ò mọ̀ ń pa ẹ̀sìn yẹn.
Ms ms
Wọ́n fi èdè àti language, wọ́n fi parọ́ fún wọn ni.
Tẹ́ bá
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yẹn, Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí iná bàmọ́ mùsùlùmí ni wọ́n dẹ̀ lọ kọ́ kéwú gbà táwọn náà rí i pé ló ṣe àkóbá fúnlẹ̀ wa lójú wọn ètè jáde kí wọ́n mọ̀ sòótọ́ tó wà ń bẹ̀. So àwọn bàbá wa tẹ́ rí, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Lárúbáwá, wọn fi Lárúbáwá parọ́ fún wọn ni. Ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni ọ̀tọ̀ lọ́lọ́run ọba Olódùmarè, ó yàtọ̀ síra wọn. Àwọn ìmáàmù, àwọn ṣéèkì, wọ́n ti wá sórí ètò ìtàwọn náà dẹ̀ fi lélẹ̀ pé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So tá a bá ń pè yín sákèésì nítorí pé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, kò mí pé nǹkan tó dáa ni. So à ń sàlàyé ká ṣàlàyé rẹ̀ fún yín bó ṣe jẹ́ nǹkan. Wọ́n parọ́ fún wọn ni, wọ́n fi kọ́ àwọn bàbá wa lẹ́rú ọpọlọ ni.
Àṣẹ òrìṣà. Àṣẹ òrìṣà, ẹ jọ̀ọ́ má bínú bàbá mi. Ẹ jọ̀ọ́, ṣé ìyá wa, ṣé wọ́n mọ àfáà tí wọ́n ń jẹ́ oníyàwó mẹ́ta?
Àfáà tó ń fẹ́ kí ni?
Tó ń jẹ́ oníyàwó mẹ́ta.
Ẹ̀gbọ́n.
Ṣé wọ́n mọ àfáà tó ń jẹ́ oníyàwó mẹ́ta?
Wọn ò mọ o. Ṣèyíkì Ọmọ Ṣèyíkì.
Wọn ò mọ. Ṣé igi oníyàwó mẹ́ta ó yẹ kẹ́ mọ̀.
No. Ṣèyíkì Ọlọ́run gbèmí àyè gbàrọ̀ Ṣàmṣìdí ni màmá mọ̀.
Ẹ ìmọ̀wé náà, ẹ má a sì máa play ẹ fún wọn, ṣe understand?
Ok, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ pẹ̀lú wọn gbà náà.
A gbọ́dọ̀ fún wọn ní references láti inú Quran àti àdìtà lè ti ṣe understand? A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé Allah ò kì í ṣe Ọlọ́run.
Láà.
So mo mọ̀ pé ìyá wa lè máa ṣe Islam pẹ̀lú pé bóyá fi ẹ pé ah, àwọn èèyàn tó bá ṣe Islam ó máa wọná. Nǹkan táwọn àáfàá sọ, irọ́ ni. Iná kankan bí kankan.
Yes. She said yes.
Now now tẹ́ ẹ bá ṣe Islam,
Èèyàn tí máa gbà pa lára ẹ̀ tí ò bá kírun, tí ò ṣe Islam.
Ẹ torí ẹ̀ náà wá ṣe ní láti sọ fún yín sìn wípé ẹni bá ṣe Islam, inú iná ló ń lọ, ó máa jóná.
Wà á jọ pàdé.
A dẹ̀ fẹ́ a fẹ́ mú jáde fún yín nínú Quran àti Hadith.
Ẹ pa, she said she's coming back. Mummy mi ní data mọ́.
Ìyá tna, a máa ṣe data fún yín. Ṣe rí mọ̀mọ́ àgbàlagbà ni wọ́n. Ṣe ráwọn ọmọ tí wọ́n fẹ́ fi lé ọ̀nà mùsùlùmí yẹn, àwọn yẹn gangan ni kókó. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́, kẹ́ ẹ ṣàlàyé fún àwọn ọmọ yẹn tó lọ́jọ́ iwájú wọn. Ṣe ráwọn ìyá wa, wọ́n ti fi ẹ̀sìn wọn fi kó wọn lẹ́rú ọpọlọ. Mi fi bú wọn o, mo yìí fáwọn bàbá tiwa náà nìyẹn. So àwọn brainwash ẹ ṣe.
Brainwashed.
So àwọn ìyá wa ti wá jí. Ẹ bá rí gbogbo nǹkan tó wà nù Kùránì, ẹ má rí pọ́ tako ìjẹ́ ọmọlúàbí. Kì í ṣe pé bẹ́ẹ̀ nìkan kan bẹ tá ẹ̀hẹ́n kéré pa àdẹ̀kùn kún wá ṣe nǹkan kan o, kún wá bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ bá ṣe nǹkan kan tẹ́ ń jí láàárọ̀, tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè, ìgbésẹ̀ ayé máa da bó ṣe wà, bó ṣe rí lẹ́ ṣe máa rí.
If I may ask. So
So Ọlọ́run tó dá ayé tó dọ̀run kò béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkan ju kí nǹkan máa ṣe dáadáa lọ. So kò gbé ẹ̀sìn kankan wá ibẹ̀ gbọ́dọ̀ forí balẹ̀ fóòrùn. Ṣé rí gbogbo nǹkan tí mọ̀mọ́ fẹ́ lọ ṣe yẹn, àṣà àti iṣẹ́ àwọn pagan ni, àwọn sábẹ́ àwọn tí ń ṣe kinní yẹn kánábì tó dé. Ànábì ibi títí lọ́mọ Adíjà tó jẹ́ ìyàwó rẹ̀ títí lọ́mọ bá ta ràkúnmí ló ti rí àwọn kinní yẹn. Ìgbà tí ìyàwó rẹ̀ kú tí ò sí kankan lẹ́mọ̀, lòun náà kó àwọn boys jọ ló fi tákù àwọn tó wà ní Káàbá, nítorí pé àṣà àti ìṣe wọn ní pé ẹni tó bá ti yípo Káàbà, ẹni tó bá ti yípo òkúta Káàbà yẹn, wọ́n gbàgbọ́ pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bá ṣẹ̀ ó ti ní ìdáríjìn. So ó dẹ̀ níye tẹ̀sán kẹ́ tó tàwáfù owó àwọn abọ́ rẹ̀ táwọn bàbá ń pè lábọ́ rẹ̀ tó wà níbẹ̀.
1983 ni màmá ti lọ sí Mecca tiwọn.
Ẹ̀hẹ́n. Ẹ bá nígbà tó ń lọ ìṣeṣẹ́ àwọn sábẹ́ àwọn lọ ṣe ń bẹ̀. So ìgbà tí ànábì rí pé kò sí nǹkan lẹ́mọ̀, ló tákù àwọn abọ́ rẹ̀ bẹ̀yẹn, ló pa gbogbo wọn, ó kọjú ìyá sọmọ. Kùránì tẹ̀rí yìí fàfàsàn kà fún yẹn ni ló fi kọjú ìyá sọmọ, ó fọmọ kọjú sí ìyá. Àwọn ìyá wò pé sáwọn àmọ́ pa àwọn ọmọ àwọn ni làwọn ọmọ yẹn fi pa àwọn bàbá wọn. So àwọn nǹkan àwọn òfẹ́ kọ́sẹ̀ ńlẹ̀ tàwa nítorí ọjọ́ iwájú ilẹ̀ tiwa làfi ń pe àwọn èèyàn sáké. So ìran tí tó ń bọ̀ gbọ́dọ̀ ṣe kíni, kò tún gbọ́dọ̀ wà lóko ẹrú. Ìran tó lọ àṣìran ilé ètò ń bọ̀ gbọ́dọ̀ wà lóko ẹrú láti jíra wa pé àwọn ọmọ Yorùbá ayé láti kó nínú ẹ̀sìn ìjàgídíjàgan, ìwà bàjẹ́. Ẹ máa rí i pé kò sálàáfíà kankan náà. Ẹ wo bí tí gbogbo Muslim bá ti wà tán rinlẹ̀ ń bẹ̀, ẹ sọ ìlú yẹn tó dáa tó lálàáfíà tí ìfọkànbalẹ̀ wà ń bẹ̀. Tó máa ń talẹ̀ ní ₦10 ní kílókọ rẹ̀ Màídúgùrí, sẹ́ẹ̀lì rà tó ń ta ilẹ̀ ní ₦10 bẹ́ẹ̀ ṣe wà yìí, ipò billionaire ni ó wá ń talẹ̀ kan ₦10 ní Màídúgùrí, ẹ lè rà náà. Gbogbo bí north side yẹn bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè kókó bẹ́ẹ̀ kẹ́tọ́ lẹ́ kó north side. So wọ́n máa ń fi ẹ̀sìn yẹn, wọ́n fi ń gbalẹ̀ ní láti Islamic gbogbo everybody pátápátá. Tẹ́ bá dẹ̀ gbogbo north side yẹn, gbogbo àwọn tó ṣe governor tó jẹ́ olórí ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, they are Fulani, 90% they are all Fulani. So àfẹ́káwọ̀ náà ká máa ṣẹrú lórí ilẹ̀ wa làwọn ọmọ ọkọ Yorùbá la fi dídé. Ẹ máa gbọ́ àwọn afá máa ní pé ọ̀dọ̀ ilẹ̀ pé ilẹ̀ Saudi la ti wá. Irọ́ ni o, àbọ̀ láti Saudi, wọn ò sọ Yorùbá Saudi o. Iṣẹ́ àtàṣà kò dẹ̀ papọ̀ rárá rárá. So àwọn iṣẹ́ Fúlàní. So nǹkan tí ìyá ń sọ yẹn, ó lè ti mú àwọn la. Tẹ bá ní kó má ṣe mọ́ gan, ó lè fẹ́ fà nǹkan sí wọn la. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn gangan ní kókó. Ẹ̀yin gangan ẹgbẹ́ Kùránì yẹn kẹ́ máa kà, ẹ máa kọ́ sílẹ̀ bá a ṣe ń sílẹ̀ tẹ̀ kan yẹn. Ẹ lọ sí page MS bàbá, kẹ́ ẹ lọ kọ́ àwọn ọgbọ́n pẹ̀lú reference. So ẹ máa lọ rí àwọn àfa ọkọ̀ kálukú náà ti sọ. So kì í ṣe nǹkan tó tá à ń ṣe ní kọ̀rọ̀. Àfa tó bá dára ẹ̀ lójú, kó wá sí orí ètò wa, kó wá nìkan tá a sọ pé kó rí bẹ́ẹ̀ bó ṣe.